إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tí Ọlọ́run ọba ni, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn tí Ọlọ́run ọba òun ni, gbogbo ohun tí ń jẹ́ àgbéga tí Ọlọ́run ọba òun ni. Òun náà ni ọba títí ń bẹ ní láéláé, léyìí tí ó padà ní ìbẹ̀rẹ̀ nínú bíbẹ̀ rẹ̀. Òun náà lọ́ba tí ó padà kẹ́yìn, tí ó sí títán fún un tamà ní Ọlọ́run ọba náà. Ọba tí wọ́n bí ní òun gangan ò sì bímọ. Àṣọ náà lọ́lọ́run ọba mi, ọba mi Allah. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run ọba yìí lórí ìdẹ̀ra tó ń ṣe fẹ́mi pẹ̀lú yín, léyìí tó hàn àti èyí tó pamọ́, a padà wá tọrọ ìkẹ́ ìgẹ̀ léyìí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndé gbẹ̀gbọ́n, abẹ́mọ́gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́tàn rẹ̀ kó máa bá Rasulullah sallallahu alayhi wa sallam, èyí tó wọ ìlú Madina pẹ̀lú tamà ní al-aqidatu sahiha, àdìọ́kàn tó sàn, àdìọ́kàn tó yáyì, àdìọ́kàn tó rẹwà tí gbogbo ìlú Mọ́kà dàwù nígbà tó wọ̀lú Mọ́kà. Àmọ́ ńgbà tó padà dàwù, wọn kọ́kọ́ gbọ́ yé, kò yé wọn. Bàbá ò mọ ọmọ, ìyá ò mọ ọmọ, ọmọ ò mọ ìyá mọ́, gbogbo ẹ̀ dàwù jẹ̀ mọ́, títí ńgbà tí wọ́n á padà fa balẹ̀, tí wọ́n á padà gbọ́ àkídà yìí, tí wọ́n padà gbọ́ yé àdìọ́kàn yìí, tí wọ́n dá Ọlọ́run ọba mọ̀, wọ́n padà rí pé ǹjẹ́ oore ni Rasulullah sallallahu alayhi wa sallam ló mú wá fún wọn. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó máa bá Rasulullah náà sallallahu alayhi wa sallam, àwọn aráalé rẹ̀, àwọn sàábà àti gbogbo àwọn ẹni tí wọ́n fi ìṣẹ̀mí ayé wọn fi jọ ti Rasulullah sallallahu alayhi wa sallam. Ìkẹta wa ń tọ́ Ọlọ́run yóò máa bá wọ àwọn èèyàn yìí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tàtọrọ ìkẹ́gẹ́ fánàbí Muhammad, ẹ wá jẹ́ àyàbàrà ká padà kí n tamà láwọn tí ń ṣe ètò wáàsí tá ń gbọ́ lẹ́yìn Sunna TV. Àtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dúró tì wọ́n, kọ́lọ́run bá mójútó wọn, kó sì bá gbàdúrà wọn ju bí tí wọ́n ṣe ń fẹ́ lọ. Gbogbo ìkàn èyí tí wọ́n padà ná abẹ́ Ọlọ́run ọba, ibi tí wọ́n ti mérí Ọlọ́run mọ́jọ́ ó bàjẹ́ o, kó sì bá wa yẹ̀ wọn ọmọ wọn. Bẹ́ẹ̀ náà wọ́n ti ń darí wa náà, dòkítò tí wọ́n ń darí wa, àtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run dákun bá wa dúró tì wọ́n náà. Ibi tán máa wá ṣọ́ Ọlọ́run bá wa ṣọ́, ibi tán máa wá ṣọ́ Ọlọ́run bá wa ṣọ́ wọn débẹ̀. Ẹ má jẹ́ á pẹ́ ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Kí la fi bára wa sọ ní dédé àsìkò yìí? Òun náà ni halul mu'min idha waqa'a fi dhanb ay fil ma'siyah. Kí ni ìṣesí mùmìnì gidi? Báwo ni ìṣesí mùmìnì gidi, báwo ló gbọ́dọ̀ rí? Idha waqa'a fi dhanb ay idha tahaqqaqa Idha tahaqqaqa annahu dakhala fi dhunub aw fi dhanbi fi al-ma'siyah. Nígbà tó bá dáhùn tamà ní mùmíní pé òun padà wọnú ẹ̀ṣẹ̀, kí ni ìṣesí mùmíní? Kí ni ìgbésí tí mùsùlùmí mú gbọ́dọ̀ mọ̀ tó sì gbọ́dọ̀ yé, tó kí ló gbọ́dọ̀ yé nígbà tó bá bọ́ sínú ẹ̀ṣẹ̀? Nítorí tá bá fẹ́ wọ ẹ̀ṣẹ̀, gbogbo ìgbà ni a fi ń bọ́ sínú ẹ̀jẹ̀ mọ́, laylan wa nahara, ọ̀sán ni òru ní gbogbo làgbà fi ń bọ́ sínú ẹ̀ṣẹ̀. Àfáàfin yé mi pẹ̀lú yé ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yẹ lólùfẹ́ mi, ní pé tá bá fẹ́ wo ohun tá mọ̀ ní fi khadmi ahdath hayat, tá bá fẹ́ wo ohun tá mọ̀ ní ayé tẹ́mi pẹ̀lú yín tá ń lò yìí, Allahu Akbar, tí ń rélé rí wa, ọ̀sán wà, òwúrọ̀ wà, ọ̀sán wà, òwúrọ̀ wà, ọ̀sán wà, tí ń rélé rí wa, àti ohun tá mọ̀ ní ìkó láyè kan bọ́ sí àyè kan tí ń ṣẹlẹ̀ fún mùsùlùmí, ìkó lágbègbè kan bọ́ sí agbègbè kan tí ń ṣẹlẹ̀ fún mùsùlùmí. Gẹ́gẹ́ bí kí mùsùlùmí wà nílé kó lọ sí ibi iṣẹ́, kó kó ń bi iṣẹ́ kó lọ sọ́jà, kó kó ń gba ọjà kó gba bòmíì lọ, kó kó ń bì kan kó gba àwọn ọ̀nà lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní èyí tí mùsùlùmí ti ń ṣe. Níbi ohun tá mọ̀ ní ìyípadà ìgbésí ayé kàbí ìgbésí ìṣesí tí mùsùlùmí ti ń yípadà níbi oore ni kàbí níbi aburú tí ó wà pẹ̀lú mùmìní, àti níbi iṣẹ́ olóore tí ń padà tí mùsùlùmí ó máa ṣe. A máa padà ń pé àṣetán, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tó bá mímọ̀ ti léjìnà kó nínú ìkẹ́ rẹ̀, ló máa padà fọ́n fèrè sí wa létí, ló máa padà súfè sí wa létí, ló sì máa padà sọ̀rọ̀ sí wa nínú ọkàn, ló máa padà wá yẹ àwọn nǹkan fún wa, ní àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan muharramat, ló máa yẹ àwọn nǹkan fún wa ní àwọn nǹkan tí ò bá ẹ̀sìn mu, òun máa yẹ fún wa, ló yẹ, ló kún ní ohun tá mọ̀ ní ọ̀ǹdà, ló kún ní ohun tá mọ̀ ní epo, léyìí tí ó mọ̀ dán. Èyí báyìí wọ́n fa sábàbí tá máa ń pé ohun tá mọ̀ ní mùsùlùmí ó mọ̀ bọ́ sínú tá mọ̀ ní ẹ̀ṣẹ̀, nítorí pé ohun tí ń dán yìí, mùsùlùmí ó mọ̀ ṣe pé nǹkan gidi, ó lè jẹ́ nǹkan gidi lọ́dọ̀ àṣetánì, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kì í ṣe ohun tá mọ̀ ní nǹkan gidi. Àwọn ìṣẹ̀mí ayé yìí ni ó máa mú mùsùlùmí ó mọ̀ bọ́ sínú ẹ̀ṣẹ̀. Ńlá ẹ̀ṣẹ̀ ni, kékeré ẹ̀ṣẹ̀ ni, mùsùlùmí ó mọ̀ bọ́ sí. Ǹjẹ́ ẹ sì wàá mọ̀ ń pé ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olóríire, ẹ̀yin ẹni ìkẹ́ tèmi pẹ̀lú yín tá à ń gbọ́ra wa báyìí jẹ̀ mọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ìgbà tí mùsùlùmí bá ń bọ́ sínú ẹ̀ṣẹ̀ báyìí, àwọn ohun tá mọ̀ láwọn èèyàn kan tá ń pè náà wọn màlẹ́íkà, léyìí tí ń bẹ lọ́wọ́ ọ̀tún àti èyí tí ń bẹ lọ́wọ́ òsì, wọ́n sì máa kọ ohun tá mọ̀ ní ohun tèmi pẹ̀lú yín tá à ń ṣe nínú ohun tá mọ̀ nínú ìwẹ̀ ẹ̀ṣẹ̀. Èyí tó bá jẹ́ iṣẹ́ olóore ọ̀tún ó mọ̀ kọ́. Ọlọ́run bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń bá sọ̀rọ̀. Ọlọ́run, a'udhu billahi minash shaitani rajim, wa inna alaykum lahafizin kiraman katibin ya'lamuna ma taf'alun. Allahu akbar. Ọlọ́run, wa inna alaykum lahafizin. Ẹ̀yin ẹ̀dẹ́ ènìyàn, ẹ máa wò ń pé adá yín bẹ́ẹ̀ lásán òní pé kẹwàá jẹun láyé. Irọ́. Inna alaykum lahafizin. Nígbà tí a dá yín, táwọn Ọlọ́run dá yín nínú ètò wa ni pé a gbé àwọn èèyàn kan sọ́dọ̀ yín tó jẹ́ àwọn mọ̀lẹ́kà tí wọ́n mọ̀ ṣọ́ yín níbi iṣẹ́ tẹ́ ń ṣe, níbi iṣẹ́ yín tẹ́ ń padà gbé ṣe níbi ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́ yìí. A gbé àwọn mọ̀lẹ́kà kan, a gbé àwọn èèyàn kan kí wọ́n mọ̀ ṣọ́ yín. Ọlọ́run ní kiraman katibin. Àwọn èèyàn yìí alápọ̀nlé ènìyàn ni wọ́n. Wọ́n sì wá jẹ́ èèyàn kan tí wọ́n mọ̀ kọ gbogbo ohun tá mọ̀ ní ohun tẹ́mi pẹ̀lú ẹ̀ tá à ń gbé ṣe jàmá. Ọlọ́run ya'malu ya'lamuna ma taf'alun, ya'lamuna ma taf'alun. Ọlọ́run ní àwọn mọ̀lẹ́kà yìí, gbogbo ohun tẹ́mi pẹ̀lú ẹ̀ tá à ń padà gbé ṣe nínú ẹ̀ṣẹ̀, léyìí tó kéré ni, léyìí tó tóbi ni, Àwọn màlẹ́kà yìí mọ̀, wọ́n sì ń padà kọ́, nítorí pé kí ni? Ọba mi lòun gbé wọn sí ọ̀dọ̀ wa, òun gbé wọn tì wá láti fi mọ padà ṣọ́ wa ní. Allahu Akbar. Àdá tó lágbára ni, ó yàtọ̀ sí èyí tá ń lò láyé. Àdá léyìí tó gbóná lọ́lọ́run padà gbé sí ọ̀dọ̀ èmi pẹ̀lú rẹ kó mọ̀ fi kọ́ ohun tá mọ̀ ní àwọn ìwà tá à ń ṣe níbi àwọn ìwà ẹ̀ṣẹ̀. Wa ma'a dhalika faqad ataha Allahu lil-mukhti al-fursa bi an yatuba wa yataraja an khati'ati, ay an khata'i. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ọba dáadáa yìí, ọba tó rẹwà yìí, ọba tí ò síwú rẹ̀ mọ́, àṣọ nínú ọlá, àṣọ nínú ìkẹ́, àṣọ nínú àánú, ó tó wá fún wa ní ohun tá mọ̀ ní ìgbàláyè lẹ́yìn tó lè mú mùsùlùmí láti fi túbá nígbà tó bá wùwà ẹ̀ṣẹ̀. Allahu Akbar. Ọlọ́run fún wa láyè. Ó ti ṣiṣẹ́, ó ti wùwà ẹ̀ṣẹ̀. Obìnrin tí ìṣe ẹlẹ́tọ̀ọ́ ló ti ń fojú fi tẹ̀lé yìí nínú àwọn wọ̀ ẹ̀ṣẹ̀ ni. Ibi tí ò yẹ, ẹni tí ò yẹ kó padà bọ̀ lọ́wọ́ ló ń bọ̀ lọ́wọ́ yìí. Oní ìwọ ló fi mọ ẹ bá ń pè é, ìwọ ló fi mọ ohun tá a mọ̀ ní ìkànṣe jù, wọ́n ní èwo ló wà fi civilize jù. Ó ti wá wùwà ẹ̀ṣẹ̀ náà. Nínú ìkẹ́ ọba mi Allah, òun ní pé kó wá padà ó fi àsìkò lẹ̀ fún wa láti fi túbá àti láti fi padà sí ẹ̀yìn níbi ẹ̀ṣẹ̀ tí a padà ṣe. Wàdọ́mìnà lahu salamatu min. Ọba mi àlékè ọlá, ó wá padà ṣe ní ó fọwọ́ sọ̀yà fún wa nípa bí pé nígbà tá a bá ti ṣiṣẹ́ yẹn, tá a ti ṣe ẹ̀ṣẹ̀ yẹn, mi ìmọ̀ tó bá yé ǹjọ́ yé ń jàmọ́ láti jẹ́ kí ẹ̀ṣẹ̀ yìí kó bọ́ kó lára wa, tóun ò ní padà bí wa mọ́, èyí ni tá a bá padà tó bá. Ẹ gbọ́ Rasulullah sallallahu alaihi wasallam tí ń sọ fẹ́mi pẹ̀lú yín ni. Ànábì ní at-taibu mina dhanb, at-taibu mina dhanb kaman la dhanba lah. Hadith kan tí ń tama ní Sheikh Al-Albani ó hasana ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi ń yé mi pẹ̀lú yín pé at-taibu mina dhanb, ẹni tó ṣe ẹ̀ṣẹ̀, ó yẹ ń pọ̀ òun náà ṣe ẹ̀ṣẹ̀, ó sì dá lójú pé òun ṣe ẹ̀ṣẹ̀, ó wá wá tútú bá sọ́dọ̀ Ọlọ́run, ó wọ́ Ọlọ́run ọba ní ọba alátìlẹ́yìn tó lè ràn òun lọ́wọ́, ó sì tó lè padà foríjì òun, ó sì wá ṣe kàlá, ó sì kó níbi ẹ̀ṣẹ̀ yẹn, ó sì wá padà ronú pìwàdà, ó sì ní regret jàmá nípa ẹ̀ṣẹ̀ tí ó ṣe. Ànábì ní ẹni tó bá ṣe bẹ́ẹ̀ nínú mùsùlùmí tó túbá, kaman la dhanba lah, àwọn Ọlọ́run àfẹ́rí ẹ̀ṣẹ̀ àforí ẹ̀ jìn nígbà tó ti ṣe ẹ̀ṣẹ̀ tòun, ló wàá dàbí ẹni tó jẹ́ pé kí ni yàmá, kò ní ẹ̀ṣẹ̀ kan, kò ní ẹ̀ṣẹ̀ kan lọ́rùn mọ́. Allahu Akbar. Inú kẹni, inú gẹni tọ́lọ́run bá ti fi ń kí àwọn ọmọdé ènìyàn. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ò wọ́n jùlọ nínú Islam. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á rí pé kò sínú ọmọ ànábì Ádámà tí ò ní ṣe kí ni, kò ní hùwà ẹ̀ṣẹ̀, àmọ̀ṣẹ̀ náà ni jàmá. Adá mọ́kù síbì kan ò sí, ẹ̀dá ó máa padà ṣẹ̀ náà ni. Èyí tó padà tá a gbọ́lọ̀ tó padà ṣàkíyèsí lóye tó fi pọ̀ náà ni àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí Ọlọ́run ní in tajtanibu kaba'ira ma tunhawna an nukaffir ankum sayyi'atikum wa nudkhilkum mudkhalan karima. Ọlọ́run ní in tajtanibu kaba'ira ma tunhawna an, àwọn ọ̀wọ̀ ẹ̀ṣẹ̀ ńláńlá gbògìgbògì léyìí tó ní ìlànà tó ní ohun tá mọ̀ ní ìyà láyé jàmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá padà jìnnà sí i nípẹ́ ẹ̀ padà ṣe é, gẹ́gẹ́ bí ṣìnà, gẹ́gẹ́ bí ọtí mímu, gẹ́gẹ́ bí olè jíjà, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá jìnnà sí pẹ́ ẹ̀ padà ṣe é mọ́, Ọlọ́run nukaffir ankum sayyi'atikum, Ọlọ́run ní àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́ tẹ́ ṣe, àwọn Ọlọ́run mórí kónú ẹ̀ fún yín, à níbi àpárẹ̀ fún yín jàmá. Wa nudkhilukum mudkhalan karima, a ní wá mójúkó nìkan, bẹ́ẹ̀ bá padà wá pàdé àwọn Ọlọ́run ọba pẹ̀lú ìṣesí yìí, á tún fi ń bọ ohun tá mọ̀ nínú àlìjánná ọgbà ìdẹ̀ra. Allahu akbar. Àwọn ń sọ fún wa pé kò sí ẹni tí ó lè ṣe ẹ̀ṣẹ̀, gbogbo wa náà lámọ̀ ṣe ẹ̀ṣẹ̀, àmọ́ èyí tó tóbi ní ká padà jìnnà sí yàmá. Bá sì ṣe èyí tó tóbi náà, bẹ́ẹ̀ ṣètọ́ni bá padà tó fà wá wọnú ẹ̀jẹ̀ mọ́, tó ṣe sábàbí wa tá a fi kó sínú ẹ̀, Ká wọ́ Ọlọ́run ọba ní ọba láti lẹ́yìn, ká sì wọ́ Ọlọ́run ọba lọ́ba láforíjì léyìí tí ò ní pẹ́, ká sì wá tó bá ń pàtó ní padà síbẹ̀ mọ́. Ẹ gbọ́n ni tí Rasulullah sallallahu alaihi wasallam ti sọ fún mi pẹ̀lú yín. Ànábì ní kullu bani Adam khata'. Ànábì ní gbogbo ọmọ ànábì Ádámà náà ní ẹlẹ́ṣẹ̀ náà ni ó mọ̀ ṣe ẹ̀ṣẹ̀. Wa khayrul khatta'in at-tawwabun. Ànábì ní èyí tó fi wá ń da nínú àwọn ẹni tí wọ́n mọ̀ ṣìṣe, èyí tó fi ń da láàrin wọn kì í ṣe ẹni tí ìtúbá, èyí tó fi ń da láàyè àwọn ẹni tí ó mọ̀ wọ ẹ̀ṣẹ̀, òun náà ní ta ni àwọn ẹni tí wọ́n bá ṣe ẹ̀ṣẹ̀ bùṣe, wọ́n sì máa sáré láti fi pọ̀ nínú ohun táwọn níbi tútúbá, ní pé kọ́lọ́hun fi mójú kó nínú àṣìṣe tàwọn, òun ló fi ń dájú. Mùsùlùmí ṣe nǹkan tí kàmọ́ wà láyé bẹ́ẹ̀ ni. Ó ṣe Ọlọ́run o, hàn kò ṣe Ọlọ́run o, ẹ̀hẹ́n, irú mùsùlùmí báwo ni wọ́n? Wọ́n máa ń jọ àwọn mùsùlùmí bẹ́ẹ̀. Wọ́n náà gbọ́dọ̀ tó bá wọnú jù ní ẹ gbogbo bí tó ṣe pasí ẹ̀gbà ọ̀sà àmọ́ ẹni tó pẹ̀lú lóṣì, ẹni tó padà padà ní tó padà ó fi owó ẹ̀ fi kún tamọ̀ lówó rẹ, irọ́ tó pamọ́ Ànábì wa Muhammad, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìmọ̀ tí ó bá yé wọ́n náà sáà máa túbá nípa rẹ̀, kò sì wọ́ Ọlọ́run ọba ní ọba aláforíjì. Wa yuwakkidu hadha al-ma'na bi qawli. Ìhun tó tún fẹsẹ̀ ẹ̀hún tamọ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí tó fẹsẹ̀ fi rinlẹ̀ dáadáa nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tánà mi sọ fún wa pé ma min abidin mu'min illa walahu dhanbun ya'taduhu al-fayna ba'da al-fayna. Rasulullah sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú wípé kò sínú mùmínì náà o, kò sí ohun tamọ̀ lólùgbàgbọ́ òdo náà o, bí ìbá ṣe ń pe onítọ̀hún ó ní ohun tamọ̀ ní ẹ̀ṣẹ̀ èyí tí ó mọ̀ ṣe nígbà kan sí kejì, èyí tí ó mọ̀ ṣẹ̀ nígbà kan sí kejì, aw zambun huwa muqimu alayhi, kàbí kó jẹ́ ẹ̀ṣẹ̀ kan tí ó wà pẹ̀lú ẹ̀ tí ó ń pè òun náà ló fẹ́ mọ̀ ṣe ní gbogbo ìgbà. La yufariqu hatta yufariqu dunya, hatta yufariqu dunya. Àwọn ẹ̀ṣẹ̀ yìí kò ní wá padà bọ́ fún títí ló fi fi ohun tá mọ̀ ní ayé lẹ̀. Ànábì wa ní innal mu'min khuliqa mufattanan. Ànábì ní ẹ̀sìn wá wò ó, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, mùmìnì àwọn Ọlọ́run ọba dá ní ẹni tó yẹ pé kí ni jàmá, a mọ̀ padà dánwò ni, àdánwò lọ́tún òsì ni ó mọ̀ kan lù ú jàmá. Tá a bá padà dánwò pẹ̀lú àwọn àdánwò yìí níbi ohun tá a mọ̀ níbi halali ni, níbi haramu ni, tó bá padà kó síbi haram, ó gbọ́dọ̀ wá kí ni mufattanan tawwaba, ó gbọ́dọ̀ wá wọ́ Ọlọ́run ọba ní ọba láti alọba aláforíjì ní èyí tí í ṣe ohun tá a mọ̀ ní àforíjì kékeré, kó lè fi koyọ kó ń bi ohun tá a mọ̀ ní àdánwò tọ́lọ́run ó fi kàn án níbo níbi ohun tá a mọ̀ ní ìṣe Ọlọ́run pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣe. Ànábì ní tawwaban nasiyan idha dhakkara dhakara summa yatadhakkaru fayatub. Ànábì ní kò wá máa lè rí bẹ́ẹ̀. Eléyìí ìṣe títa tó padà dá mùsùlùmí sí ní pé nígbà tó bá padà ṣe ẹ̀ṣẹ̀ yìí tó túbá, nígbà tó túbá ló gbàgbé ló tuntun ẹ̀ṣẹ̀ yìí ṣe. Allahu Akbar. Ló gbàgbé, ìgbàgbé ó mu òun náà ló ti sọ pé látẹni tòyún lọ gbogbo àtòun bá ti rí ohun tá mọ̀ ní ẹni tí ìṣẹ̀lẹ̀ tọ̀ tòun, òun jẹ́ kí ni òun mọ̀ gbójú kalẹ̀ ni, òun fẹ́ mọ fojú fi wo obìnrin olóbìnrin mọ́, òun ò sì fẹ́ padà máa padà jẹ owó èlé mọ́, òun náà ló túbá. Ànábì ní ohun tá mọ̀ ní adá ní olùgbàgbé tó bá padà tó wá padà ṣe á tán ló tún tún tá mọ̀ ní ẹ̀ṣẹ̀ yìí ló tún tún ṣe jàmá. Summa yansa faya'un, ló tún padà sẹ́mọ́. Summa yansa faya'un summa yatazakkaru fayatub, ló tún wá padà rántí pé ah, òun tún ṣe èèyàn kan tí ń jẹ́ ọba mi, ọba mi Allah, tó bá ṣe kí ni ló tún padà bọ́ sí mi tá mọ̀ níbi tútúbá yẹn tí ó mọ̀ wá tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba mi, ọba mi Allah. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń fi dídá ọmọ ànábì Ádámà ó fi hàn wá. Ibẹ̀yìn a máa padà gbọ́yé ń pé bẹ́ẹ̀ dẹ́ ènìyàn bá ní ẹ̀ bá ti da sí ọba tó da só ti ní husnu zọ́n, ó ní èròǹgbà sí Ọlọ́run ọba, ọba mi Allah, ló sì bọ́ Ọlọ́run ọba ní ọba olùkẹ́, ló bọ́ Ọlọ́run ọba ní ọba olùgẹ̀, ló sì bá Ọlọ́run ọba ní ọba aláàánú. Níbi ń pé nígbà tó bá ṣe Ọlọ́run, Ọlọ́run á sì mọ̀ ṣe kí n jẹ̀ mọ́, ló mọ̀ mójú kò nínú àṣìṣe rẹ̀. Wa sahahahu Sheikh Al-Albani, hadith akhrajahu At-Tabarani fil Kabir. Ẹ̀yọ́ máa yá mi ọ̀hún jùlọ ní Islam, àfáwọn tó yẹ kúbò ìfi yé mi pẹ̀lú yín.
Wọ́n ní bal man huwa alladhi la yaqa fi ma'siyah. Ta ni tóun náà ò ní bọ́ sí ẹ̀ṣẹ̀? Ta lolúwẹ̀ táàrin pé ọmọ pẹ̀lẹ́gándan jàmá tó ìjẹ́ pé Rasulullah sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú wípé ń sọ fún nínú hadith pé walladhi nafsi biyadi, ànáfi ń fi ọba tí ẹ̀mí rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń fi ń búra. Ànábì tún ń búra. Ẹni tó yẹ kó bá tẹ̀ búra pàápàá tẹ́lẹ̀, tó bá ti sọ ọ̀rọ̀ fún wa, a gbọ́dọ̀ gbàgbọ́, nítorí pé rọ́pò nínú ọ̀rọ̀ ànábì Muhammad. Ànábì tó wá ń búra fún wa, ìbúra ẹni jẹ́ ń pé kí ni ń fi ẹsẹ̀ ohun tá mà ní ohun tí ń sọ, ń fi ẹsẹ̀ fi hin rẹ̀ tí ò sí kàbíkàbí. Ànábì ní òun fi ohun tá mà ní ọba tí ẹ̀mí tòun ń bẹ lọ́dọ̀ òun fi búra. Lam tudnibu, àfàlàbí ànábì walladhi nafsi biyadi law lam tudnibu la dhahaba Allahu bikum. Ànábì ní Ọlọ́run fi yé wọn pé tí ẹ bá ṣe ẹ̀ṣẹ̀, tí ẹ bá ṣe ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní òun ó palẹ̀mọ́ lórí rẹ̀. Wala ja'u bi qawmin yudhnibun fayastaghfiruna Allaha fayaghfiru lahum, fayaghfiru lahum. Ànábì ní tó bá padà dé pé ẹ̀ ń ṣe èmi Ọlọ́run tẹ̀sí ń túbá, òun ó palẹ̀mọ́ wa kó lórí ilẹ̀, òun wá fi àwọn èèyàn kan tí ó mọ̀ padà ṣe ohun tí wọ́n sì mọ̀ wá tuntun bá. Ọ̀rọ̀ ńlá náà Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa. Àmọ́ ẹ̀já gbọ́ hadisi yìí dáadáa, nítorí ohun tá a mọ̀ lẹ́lómi wà tí ohun tá a mọ̀ ní ọkàn ńlẹ̀ gan, kò sí ohun tá a mọ̀ nígbàgbọ́ nínú ọkàn. Ó lè sọ pé hadisi ni àwọn àáfàá àti kàfọ́ wa ní Sunna TV ló máa balẹ̀ jẹ́. Irọ́ o, èyí ṣe ń pé ihun tá à ń sọ nìyẹn o. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó yẹ ń pé ìyẹn ìyẹn náà ó padà kó sí ní àìmọ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà ó dédé kó sí ní ìwọ náà ò mà. Tó bá di bẹ́ẹ̀, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. A ní sọ́npá ní ti Ọlọ́run kí èèyàn sọ́npá ọlá pé òun fẹ́ ṣe Ọlọ́run, òun fẹ́ jáde kó nílé, ibi ilé náà lòun fẹ́ gbé. Irọ́, àgbọ̀ inú ò lè débẹ̀. Ó jáde, ó lọ ṣiṣẹ́. Níbi lílọ rẹ, níbi bíbọ̀ rẹ, ó rí àwọn nǹkan tó fi ṣe Ọlọ́run. Tó bá wá ṣe Ọlọ́run, ó wọ Ọlọ́run ọba ní ọba aláforíjì, ó sì wọ Ọlọ́run ọba ní ọba alátìlẹ́yìn. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ nínú Islam. Tẹ́bá bẹ́ẹ̀ àwọn mùmìnì, àárín pé èèyàn kan ni tó jẹ́ pé lòó mọ̀ ṣe Ọlọ́run, ẹ̀ ló mọ̀ kó sínú ẹ̀ṣẹ̀, lọ sì gbọ́dọ̀ padà mọ̀ pé kò sí ohun tá a mọ̀ ní musibati fi hadhi dunya illa bidhanb. Mùsùlùmí sì gbọ́dọ̀ mọ̀ pé ohun tá a mọ̀ ní àdánwò kan ò ní ṣẹlẹ̀ sí òun bí ìbá ṣe ń pé ọ̀pọ̀ ẹ̀ kò bí ohun tá a nà mí bí ẹ̀ṣẹ̀ tèmi pẹ̀lú yín tí à ń ṣe. Wa huwa in waqa'a dhanbu waqa'ahu muwaqa'atan dhalilin khaifin mushfikin yatamanna dhalika al-yawm alladhi yugadiru fihi dhanb wa yatakhallas minhu. Tẹ́ bá fẹ́ yàwó mùmíní tó jẹ́ mùmíní gidi, òun náà nígbà tó bá wà nínú àdánwò, òun ló ní pé àdánwò tó ṣe òun yìí, a tó kàn òun yìí, a èyí tó wà pẹ̀lú òun yìí, ìkankan kọ́, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Tó jẹ́ pé mùsùlùmí ó máa ràn kàn pé èyí tó wà lọ́dọ̀ tòun tó wà pẹ̀lú òun yìí, ìgbà wo ni ó kó pẹ̀lú òun, ìgbà wo ni, ìjọ́ wo ni ẹ ni òun ó kò níbi ohun tá a mọ̀ níbi àdánwò yìí. Èyí ní ẹ̀ṣẹ̀ yìí tó wà. Àmọ́ tí ẹ̀dá bá jẹ́ ẹni tó mọ àforíjì ṣe dáadáa, jàmá, tó bẹ Ọlọ́run ọba, tó sì wọ Ọlọ́run ọba látìlẹ́yìn, tó sì ń padà wà rọra ṣẹ̀ sí Ọlọ́run ọba, ẹ̀yìn pé ìrọ̀rùn lọ́lọ́run bó fi gbé ohun tá a mọ̀ ní àdánwò yìí ló fi gbé kó fún. Nítorí ọba mi, ọba mi Allah, òun náà ló padà pa wá láṣẹ, faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara, láti èrí Ànábì Nuh tọ́lọ̀ fi ń sọ fáwọn ìjọ yìí pé poníkẹ́ wá Ọlọ́run ọba ní ọba aláforíjì, ẹ wá Ọlọ́run ọba lọ́ba látìlẹ́yìn, èmi Ọlọ́run ó sì ṣe kí ni, ẹ rí Ọlọ́run ọba ní ọba aláforíjì tí àforíjì ẹ̀ tí ó fi ń pọ̀ jù. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ̀yin olólùfẹ́ mi. Laqad kana salaful umma ahlul wara' wal khashya waz zuhd wal ibada yatahaddathuna kathiran 'anil ma'siyah. Tẹ́ bá wọ àwọn ẹni rere, àwọn ẹni rere, àwọn ẹni tí wọ́n lu ayé dáadáa, tàbá ní wọ́n lu ayé dáadáa, kìí ṣe pé wọ́n fi kọ́ ohun tamọ̀ létà, kìí ṣe pé wọ́n lo ayé gẹ́gẹ́ bí tí Rasulullah sallallahu alayhi wa sallam ṣe kọ́ wọn. Àwọn tí wọ́n sábáyé, wọ́n jẹ́ àwọn èèyàn kan wọ́n tètè máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀. Wọ́n mọ rírì ohun tẹ́ṣẹ̀ ń ṣe nínú ìgbésí ayé ni, wọ́n mọ rírì ẹ̀, wọ́n mọ rírì ohun tamọ̀ ní ẹ̀ṣẹ̀ tí ń ṣe ní ayé. Wọ́n mọ̀ padà sọ̀rọ̀, wọ́n mọ̀ sọ̀rọ̀ nípa ohun tamọ̀ ní ẹ̀ṣẹ̀ léyìí tó pọ̀. Wa yakhshawna ala anfusihim min shu'miha, min Shu'miha, wọ́n máa padà ṣe kí n jẹ̀mọ́, wọ́n máa bẹ̀rù ohun tá a mọ̀ ní aburú tí ń bẹ pẹ̀lú ẹ̀ṣẹ̀ gan. Àwọn salafun salih, Allahu akbar, ẹ̀ mélòó ni wọ́n padà ní ìwùṣe yẹn nínú sẹ̀mí ayé ẹ̀? Kọ́lọ́n kó kó mi pẹ̀lú yín, kó sì dúró tiwa, kó mú àrànṣe ẹ̀ bá wa. Èyí tá a sọ yà á dúró báyìí lógo ti Ọlọ́run àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run, àbí Ọlọ́run kó ṣe ní àtẹ̀wọ́gbà fún mi pẹ̀lú yín, kó máa dálù wá láyà kó já padà bá níbi tó lé àwà láyé àṣìláyé. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ sì máa ń bá wa tẹ̀lé inshallah, ẹ máa fetí fi tẹ̀lé wa, á tún padà wá láìpẹ́. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulillahi wahdahu wassalatu wassalam ala man la nabiyya ba'dah. Àtúndà ọpẹ́ fún Ọlọ́run, atọ́rọ ìkẹ́gẹ́ fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. A níyà níbo láti máa bá wa sọ nípa kí ni ìṣesí mùsùlùmí nígbà tí mùsùlùmí padà bọ́ sínú táwọn ní inú ìwà ẹ̀ṣẹ̀, báwo ló gbọ́rọ̀ rí. Àfihàn wa ń pè wọn táwọn náà sálàfùn sọ́ọ́lì, àwọn ẹni rẹ̀ àná, àwọn ẹni ọlá àná, àwọn ẹni ìkẹ́ àná, àwọn tí wọ́n ń jáde kó láyé tọ́lọ́wọ́n ọba sì ń yọ́nú sáàbọ̀ wọn, táwọn náà sì ń padà dunnú sí ohun tọ́lọ́wọ́n ọba fún wọn jàmá. Náà kí ló ṣe wọ́n ní pé yatahaddathuna kathiran anil ma'siyah, wọ́n máa ń sọ pípọ̀ nípa àwọ̀ ẹ̀ṣẹ̀, àmọ́ bára ń sọ pípọ̀ nípa ẹ̀wọ̀ ẹ̀ṣẹ̀. Wa yakhshawna ala anfusihim min shu'miha, wọ́n sì máa bẹ̀rù, wọ́n máa bẹ̀rù níbi ẹ̀mí wọn, níbi ohun tamà ní Abú ẹ̀ṣẹ̀, ń pé káwọn má lọ padà kó síbi ẹ̀ṣẹ̀, fi lọ padà jẹ̀sẹ́mẹ̀, pẹ̀lú padà ṣubú níwájú Ọlọ́run ọba ọba mi Allah. Fa kayfa bina ma'ashara al-ikhwa wa nahnu na'ishu fi asrin qad ajlabat alayna al-fitan wash-shahawat bi khayliha wa rajliha wa sirna nara wa nasma sabahan wa masaa wa nadkhulu fi al-ma'siyah wa yahussuna alayha. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, nígbà tó yẹ pé lásìkò àná, àwọn ẹni rí àná, àwọn ẹni rí àná, àwọn ọlọ́lá àná, wọ́n máa ń sọ nípa ẹ̀ṣẹ̀, wọ́n sì máa bẹ̀rù nípa wípé aburú ẹ̀ṣẹ̀ yìí ọlọ́mọdé ó ka àwọn. Kí á ní káwa mọ̀ pé tàwa nísìnyí mọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, léyìí tó yẹ pé a wà láwọn àsìkò kan nísìnyí gbogbo ẹ̀ mọ̀ ti dàwú bí ẹsẹ̀ mọ́tò jàmọ́, ó mọ̀ ti dàwú o jàmọ́. Bó bá gbójú sókè jàmọ́, inú ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Bó bá wọ ọ̀tún, inú ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Bó bá fẹ́ jókòó, inú ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Bó fẹ́ jáde kó nílé, inú ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Bó fẹ́ tu mọ́tò, inú ẹ̀ṣẹ̀ ni. Bó wà lẹ́yìn kẹ̀kẹ́ gan, inú ẹ̀ṣẹ̀ ni jàmá. Allahu Akbar. Àbọ̀pá ayé ti dàwú báyìí bí ẹsẹ̀ mọ́tò jàmá. Kí wàá láfẹ́ pé tàwa jàmá, tó jẹ́ pé lásìkò láyéláyé àwọn ohun táwọn láwọn sàábé wọ́n ń padà sọ nípa ẹ̀ṣẹ̀, wọ́n sì ń ronú sí i, tí wọ́n sì ń bẹ̀rù ẹ̀ ń pé ká burú ẹ̀ mọ́ nǹkan àwọn. Ẹ wá wo ìṣẹ̀mí táwa wà ní ìsìn jàmá, tó jẹ́ pé kí ni oríṣiríṣi àwọn nǹkan ló ti wọlé. Kódà àṣetán tó bá débi ń pé ó tún fún àwọn àṣetán tó rí àwọn Yẹ̀húdí lọ́wọ́ náà, tún sọ fún wọn pé kódà bó bá wà nílé ẹ̀ gan, wà lérí líì gan jàmá, àti mọ kó sínú ẹ̀ṣẹ̀ jàmá, ìrọ̀rùn ni. Sáà ti gbé pọ̀táàbù, àṣetán ó sọ fún ẹ. Ṣó ti gbé pọ̀táàbù orí Facebook? Ṣó ti orí Facebook? Ó ti dà báyìí. Gbé ohun tá a mọ̀ ní pọ̀táàbù kó wọ Instagram. Ṣó ti gbé Instagram? Mọ̀ lù ẹ lọ. Gbé pọ̀táàbù kó wọnú ohun tá a mọ̀ ní kíni jàmá, kó wọnú TikTok jàmá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ó dùbúlẹ̀ ńlẹ̀, ó tilẹ̀kùn jàmá, inú ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ló wà. La ilaha illallah illa man rahimahullah. Àyàfẹ́ ntọ́lọ́run bá là jàmá, àyàfi ẹni tọ́lọ́run bá là. Ọlọ́run ò mọ́sàlá èmi kò lẹ́yìn jàmá, kò wá la gbogbo àwọn ẹbí wa pátápátá, ìyá Ọlọ́run ọba ẹ̀, nítorí pé ọ̀sán ni, àárọ̀ ni, inú ẹ̀ṣẹ̀ láwa. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tá à ń lúwẹ̀ nínú ẹ̀ jàmá, kò wá sí ọ̀nà àbáyọ jàmá fún wa bí ìbá ṣe ń pè mí pọ̀ lóyún, ká wo ohun tá mọ̀ ní ohun táwọn olùmọ̀ tí wọ́n sọ fún wa níbi àwọn ọ̀wọ̀ ẹ̀ṣẹ̀ tá lè fi padà kó wa yọ. Fama sabiluna limujanabati sabilil asi wasayru fi rikabi ta'in al-mukhbitin. Báwo wá ni èmi àtẹ̀yìn, eré ìgbésí ò la lè wà, eré ìṣesí ò la lè wà tá a fi wà lérí ohun tá mọ̀ lérí ọ̀nà àwọn ẹni rere, tá a sì padà kó lérí ohun tá mọ̀ lérí ọ̀nà àwọn ẹni bí àwọn ẹlẹ́ṣẹ̀ èèyàn?
Ẹ mọ ìmútamọ̀ ní Imam Al-Qayyim al-Jawziyya ń padà ṣàlàyé fèmí pẹ̀lú yín pé lápá ní pé kí ni nínú Miftahu Daru Sa'ada, nígbà tá a bá fẹ́ wo àwọn tamọ̀ ní mùsùlùmí, mùsùlùmí o, ó mọ̀ pín sí ọ̀nà méjì níbi ìwà ẹ̀ṣẹ̀. Ó pín sí ọ̀nà méjì níbi ìwà ẹ̀ṣẹ̀. Alákọ̀ọ́kọ́, anna hala al-abdu wa huwa yuqarifu al-ma'siyah la yakhlu min ihda halayn, wallahu ta'ala innama yaghfiru lil-abd idha kana wuqu'u adh-dhanb minhu ala wajhin ghalabati ash-shahwa wa quwwati at-tabi'a, fayuwaqi'u adh-dhanb ma karahati lahu min ghayri israrin fi nafsi. Àkọ́kọ́ nìyẹn jàmá. Imam Ibn Qayyim al-Jawziyya, àwọn bàbá dáadáa yìí déyìí tó yàtọ̀ sí al-Jawziyya jàmá, àwọn bàbá dáadáa yìí, èyí tí ọmọléke Ibn Taymiyyah ń sọ fẹ́mi pẹ̀lú yín pé ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam pé àwa èdè ènìyàn, èyí ìṣesí méjì la wà níbi ìwẹ̀ ẹ̀ṣẹ̀. Á rí àwọn èèyàn kan tó yẹn pé agbára ni wọ́n fi ṣe ẹ̀ṣẹ̀ náà, ẹ̀ṣẹ̀ yìí ò ti wù wọ́n tẹ́lẹ̀, àmọ́ ohun tá mọ̀ ní kí ni wàhálà náà ló débẹ̀ fún wọn ló fi padà kó sínú ohun tá mọ̀ nínú ẹ̀ṣẹ̀ yìí báyìí. Bàbá sì ń ṣe, wọn ní ṣe lẹ́ni tínú wọn dùn, wọ́n ń ṣe lẹ́ni tó jẹ́ pé kí ni, wọ́n ń ṣe lẹ́ni tó jẹ́ pé wọ́n mọ̀ ṣe kí ni yàmá, wọ́n tún máa kórìíra, inú wọn ò ní dùn. Àwọn eléyẹn òun náà làwọn tí wọ́n rí àforíjì Ọlọ́run ọba. Allahu Akbar. Nígbà tí wọ́n sọ pé yá owó ohun tá mọ̀ lówó èlé nì, ìmọ̀ tó bá yé a sì mọ̀ pé owó èlé haramu ni, owó rìbá ni, kò yé ó wá kọ̀, mi ìfẹ́ gbà, àní mi ìfẹ́ gbà sẹ́ẹ̀ kí n mọ padà ná dọ́là kan dọ́là méjì mi yìí, kọ́lọ́hún sì fẹ́ àlùbáríkà sí, ó wúlò fún mi ju pé kí n lọ gbọ́ owó èlé lọ. Ìsà ń sọ bẹ́ẹ̀, ó sì dúró jàmá lórí rẹ̀, ó dúró lórí rẹ̀ jàmá, ó dúró lórí rẹ̀ pé ní òun ò ní gbà. Àmọ́ bá mi àlékè ọlá gbé ń tamọ̀ ní àdánwò wá, tádánwò yẹn wá bù háyà, àdánwò yẹn tóbi, àdánwò yẹn gbọngbọ́n, lẹ́yìn tó jẹ́ pé kí ni wàláhì owó ọ̀tún kò rí yẹn kan, owó òsì kò rí yẹn kan, ìgbàgbọ́ rẹ̀ wá kéré, ìgbàgbọ́ rẹ̀ ó débi tó dé, ó súnmọ́ ògiri, ìgbàgbọ́ rẹ̀ ò tún lè jù bẹ́ẹ̀ lọ mọ́, nítorí pé ohun tá mọ̀ ní ìgbàgbọ́ darajat, ìpele ni. Nígbà tó débẹ̀ ó súnmọ́ ògiri tó wẹ́n pẹ́ lòmíì ní jàmá, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ló sì tún padà nígbàgbọ́ títí ló fi yún tamọ̀ ní faraj, ló fi yún tamọ̀ lọ́nà àbáyọ. Àmọ́ nígbà tí ìgbàgbọ́ tòun tó débi tó dé lẹ́yìn ìgbà tó kọ́ ń gọ́ jàmá, ó kó wá lọ gba ohun tamọ̀ ní owó èlé yìí báyìí náà tá à ń gbé ní padmi kàpmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó lọ gbà lẹ́yìn tí fi ń ṣe kíni jàmá, lẹ́yìn tó fi ní òun fi kó àtòun yọkó bí irú ohun tamọ̀ nínú àdánwò tí ó kàn òun. Irú àwọn èèyàn yìí jàmá, lẹ́yìn ìgbà tó wá padà wá gbọ́ wáàsí, ó wá rí pé a àti ń pé pọ̀lú ń pé òun súnmọ́ ògiri yìí, ǹjẹ́ kò tọ́ fóun kó òun gbà, ó sì padà dá owó wọn dá padà fún wọn, nítorí pé gbogbo gbà sí tún gbà yẹn ń gbà lẹ́nu tínú ẹ ò dùn ni ní pé Ọlọ́run ọba lòun ń ṣẹ̀ yìí. Àáfàá Imam Ibn Qayyim ní pé wú àwọn èèyàn yẹn wọ́n rí àforíjì Ọlọ́run ọba, wọ́n sì rí ohun tamọ̀ láàánú Ọlọ́run, wọ́n sì padà rí ìkẹ́ Ọlọ́run nígbà tí wọ́n bá padà tó bá fún lọ́dọ̀ tó bá tó padà tó bá sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ẹni àkọ́kọ́ nìyẹn. Ẹ máa wá ohun tamọ̀ lápèjúwe ta fún wa yìí, ẹ máa fi wọ́n fún gbogbo ohun tamọ̀ níwọ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ènìyàn fẹ́ kó sí. Nígbà ń gbé ẹ̀ṣẹ̀ tó kó sí yìí, ṣé o kó sí lẹ́ni tínú ẹ̀ ń bàjẹ́ ní kàbó kó sí nínú ẹni tínú ẹ̀ ń dùn? Tó o bá padà kó sí lẹ́ni tínú ẹ̀ ń dùn, ǹjẹ́ ọ̀tọ̀ lèyí ni ìyà, ọ̀tọ̀ lèyí. Àmọ́ òun kó sí lẹ́ni tínú ẹ̀ ń bàjẹ́ jàmá, inú ẹ̀ ò dùn, gbogbo gbà inú ẹkún ni, bí tó ṣe ń sun títa bẹ́ẹ̀ náà ló sun tinú jàmá. Irú àwọn èèyàn yìí, àwọn tí ó rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba yẹn, gẹ́gẹ́ bí tí wọ́n ta mọ̀ ní Ibn Qayyim, Imam Ibn Qayyim al-Jawziyya tó ṣe àlàyé fẹ́mi pẹ̀lú yín. Amasani ẹlẹ́kejì ìpín, fahuwa man bana amrahu ala alla yakifa ala dhanb wala yuqaddim khawfan wala yad'u lillahi shahwa wa huwa farhun masruhun yadhaqu dhahran li batni idha dhahara bidhanb, idha dhafara bidhanb. Ẹlẹ́kejì, òun ò bìkítà o, eléyìí ò bìkítà o, ààyò tó bá wo abẹ́tafẹ́ṣe náà láṣẹ o, ló mọ̀ sọ fún yà, àforíjì Ọlọ́run bá pọ̀ o, àforíjì Ọlọ́run bá bu àyà bẹ́ẹ̀ o, ó bu àyà jù bẹ́ẹ̀ lọ o. Lẹ́ni tó jẹ́ ń pé ńgbà tí ń ṣe ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin olóríire, kò bìkítà. Islam, Imam Al-Qayyim sọ fún mi pẹ̀lú yín pé ìwé eléyìí wo ǹjẹ́ ó yẹ fahadha alladhi yukhafu alayhi an yuhala baynahu wa bayna tawba. Ìwé eléyìí à ń padà bẹ̀rù láti ń pé Kó torí tútú bá ló mọ̀ lé, nítorí pé ńgbà tí ń ṣe ẹ̀ṣẹ̀ kò bìkítà, kò tẹ̀ máa ń pé nǹkan kan tó jẹ́ haramu òun kàn ń ṣe lọ ní jàmá. Ẹ̀já wo èèyàn méjì yìí, inú èwo ni wọ́n wà pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀? Tó bá yẹn pé ní àkọ́kọ́ ni túbalak, ǹjẹ́ oríire fún ẹ? Tó bá jẹ́ pé ní èkejì náà inú tamọ̀ ní gúrúùpù èkejì ló wà ní, ǹjẹ́ tètè ronú pìwàdà o, kó tó di ń pé ohun tamọ̀ ní ọlọ́jọ́ ló padà dé, ló padà palẹ̀ mẹ́ẹ̀kọ́ ní orílẹ̀ ayé. Àfáà ní tó bá jẹ́ bẹ́ẹ̀, kémi pẹ̀lú ẹ̀ ká gbé ara wa sérí gẹ́bí ta ṣe ń sọ fúnra wa, ká gbéra wa sérí ohun tamọ̀ ní àwọn nǹkan méjì tí Imam Qayyim tó sọ fún wa. Wa in wajada ghayra dhalika falyuraji' nafsahu qabla an yandam wala tasa'a. Kọ́mọ̀jẹ́ pé ọ̀la jàmá tó bá wà lẹ́nu ìkejì tó tètè lọ tó bá ó wà gbé ìka, ó gbé sí ohun tamọ̀ ní ẹnu tó sì máa padà jẹ́ ya laitani ya waylata laitani lam attakhidh fulanan khalila. Ẹ̀wá jẹ́ àkó mẹ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Wa mimman yu'inu al-mu'mina ala an-najati min shu'umi al-ma'siyah. Èèyàn ti wá padà ṣẹ̀, kí wá ní ohun tamọ̀ lọ́nà àbáyọ téèyàn ó lè fi kóńkó bí ohun tamọ̀ ní aburú ẹ̀ṣẹ̀. Alákọ̀ọ́kọ́, istinzamu zam. Ẹ̀ṣẹ̀ tá fẹ́ ṣe, ẹjẹ́ mọ̀ ká ń pé nǹkan tó tóbi ni. Gbogbo ìgbà tí èèyàn bá fẹ́ ṣe ẹ̀ṣẹ̀ tó wá ń pé ah, kí ní nǹkan tó tóbi ni, ah, mo fẹ́ bọ ẹni tí ìṣe ẹlẹ́tọ̀, mo fẹ́ bọ́ lọ́wọ́, ah, mo fẹ́ kíìsì ẹni tí ìṣe ẹlẹ́tọ̀ mi, ah, nǹkan tó tóbi ni. Ó ń gbé tó bá ṣe gbèsè ọ̀kẹ́ yẹn ló mọ̀ mú o ní lè fi súnmọ́ ohun tamọ̀ lẹ́ṣẹ̀ yìí. Àmọ́ tó bá ti mú nǹkan fẹ́rẹ́fẹ́rẹ́ nọ̀nà ça c'est rien ça, èyí ló ṣe gangan ṣe báwo láṣọ a bá ti ń kírun ló tún máa rẹ́rìn fi yé la ilaha illallah. Ọlọ́mọ ṣe àní aláburú jàmá. Ìjà nínú àwọn nǹkan tí ó mú wa tá a fi gọ́gbọ́n ní ohun tamọ̀ níbi aburú ẹ̀ṣẹ̀ jàmá, istinzam dam, ká máa gbé ẹ̀ṣẹ̀, ká máa gbé tóbi, ká sì mọ̀ wípé ìkà tó tóbi ni tá a bá sì ṣe o, a fẹ́ ṣe Ọlọ́run ọba ni. Gbogbo àtàbá ń ṣe bẹ́ẹ̀ pé ló mọ̀ mú wa súnmọ́, ló mọ̀ mú wa jìnnà sí ẹ̀ṣẹ̀. Ẹ̀rí ìmámù, ẹ̀rí ohun tá ní ẹ̀rí sàhábé Ibn Mas'ud radiyallahu anhum wa anhum ajma'in, ó fún wa ní ohun tá mọ̀ ní àwòrán ohun tá mọ̀ ní ẹ̀ṣẹ̀ pẹ̀lú mùsùlùmí gidi. Ó fún wa láwòrán, ó ní ohun tá mọ̀ ní àwòrán mùsùlùmí gidi àti ìwẹ̀ ẹ̀ṣẹ̀. Òun ní pé kí ni káàrin pé ohun tá mọ̀ ní mùsùlùmí gidi tó bá padà ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ló mọ̀ dàbí àpèjúwe ẹni tó ṣe kí ni, innal mu'min yara dhunubahu ka'annahu qa'idun tahta jabal yakhafu an yaqa alayhi, wa innal fajira yara dhunubahu kadhubabin marra ala anfi. Àfá Ìmáàmù Ibn Mas'ud, sàábẹ̀ Ànábì Muhammad, ó ní àpèjúwe mùmìní jàmá ní mùmìní dáadáa àti mùmìní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àpẹẹrẹ mùmìní dàbí ẹni tó yẹn pé kí ni nígbà tó fẹ́ ṣe ẹ̀ṣẹ̀, àpèjúwe dàbí pé ẹni tó fẹ́ jókòó, ó jókòó sí ibi ohun tá mọ̀ níbi àpáta ni. Ló máa bẹ̀ ń pé àpáta tó ń jókòó sí ibi ẹ̀gbẹ́ ẹ̀ báyìí kó má padà yí àfá, kó sì má bọ́ sóhun lérí, kó róhun àfá, kó pa òun níbi tó ń wà. Mùmìní gidi ó máa rí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ nígbà yín pé kò ní fẹ́ súnmọ́ ohun tá mọ̀ ní ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ yóò tóbi níwájú rẹ̀. Ní pé a ẹ̀ṣẹ̀ ni mo fẹ́ ṣẹ̀ yìí, ló dàbí ẹni tó jókòó síbi àpáta ni, níbi pé àpáta ọ̀hún jẹ̀mọ́ ló padà bọ́ sí lérí láti fi pa òun. Àmọ́ tá bá rí ohun tá mọ̀ ló bìlẹ̀ jẹ́ èèyàn, mùmìnì lò mùsùlùmí lòun náà, àmọ́ mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, àpèjúwe ẹ̀ṣẹ̀ tóun fẹ́ ṣẹ̀ ló dàbí gíhun tá mọ̀ níyẹn eṣinṣin kó gba wájú imú yàn kọjá, kó lọ ẹ́ sì fi ọwọ́ fi yege yàn mọ́, kó fọwọ́ fi ilé báyìí yàn mọ́, náà lòun mọ̀ rí ẹ̀ṣẹ̀ sí. Kò ní rí ẹ̀ṣẹ̀ sí nǹkan kan, kò ní mọ̀ ń pé ohun tá mọ̀ ní ẹ̀ṣẹ̀ ihun tó lè pa òun ni, kò sì ní padà rí pé ohun tá mọ̀ ní ẹ̀ṣẹ̀ ihun tó lè padà jẹ́ sábà bí aburú fóun nínú ìṣẹ̀mí ayé tòun ni jàmá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí mi pọ̀ lóyún ká mọ̀ gbé títóbi fún ohun tá mọ̀ ní ẹ̀ṣẹ̀ tí tá fi ṣe, ká mọ̀ rí pé nǹkan tó tóbi ni, ló mọ̀ mú wa jìnnà sí ohun tá mọ̀ ní ìwà ẹ̀ṣẹ̀, ló mọ̀ mú wa jìnnà sí ìwà ẹ̀ṣẹ̀. Nítorí pé ẹ̀dẹ́ ènìyàn mùsùlùmí ó máa rí pé ẹ̀ṣẹ̀ yìí, ìyà tóun fẹ́ rí bẹ́ẹ̀, ìyà tó gbóná ni, tóun ò sì lè padà fi gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀hún jùlọ nínú Islam, ẹ̀yin olólùfẹ́ mi, ìnà ìsìnzọ́mọ̀ zambu Wastikbarahu mahma kana sagira halu ibadillahi salihin. A ní ká máa gbé ẹ̀ṣẹ̀, ká máa gbé ní nǹkan tó tóbi tá à ní fi súnmọ́, ká sì mọ́ bàǹbà ara ẹ̀, kódà kó jẹ́ ẹ̀ṣẹ̀ kékeré jàmá. Nínú àwọn ẹ̀ṣẹ̀ sí àwọn ẹni rere ni, àwọn ẹni rere ní máa ń ṣẹ̀ṣẹ̀ mi ayé bẹ́ẹ̀. Ìwọ tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún oríire fún ẹ ní pé o tẹ̀ ń fi nǹkan kan fi jọ àwọn ẹni rere láwọn ẹni àná. Imam Awza'i sọ fún mi pẹ̀lú yín pé kana yuqalu min al-kaba'ir an ya'mala ar-rajulu zam yahtakira. Ní pé wọ́n máa ń sọ nípa ohun tá a máa ní àwọn ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ní pé irun tí irun tá a máa ní an ya'mala ar-rajulu zam yahtakira, ní pé kí ẹ̀dẹ́ ènìyàn sì ṣe kí ni, kó rí ẹ̀ṣẹ̀ kékeré tí ń ṣe báyìí jàmá, kó wá fojú kó ṣe kí ni jàmá, kó fojú fi rénẹ̀ nígbà èyí ní òṣè kankan. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tó sì jẹ́ pé wọ́n ń padà rí pé kékeré táwọn ń ṣe yẹn jàmá lọ́dọ̀ àwọn ẹni rere, kékeré táwọn ń ṣe yẹn wọ́n mú gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní ẹ̀ṣẹ̀ ńlá ni, léyìí tí ó mú wọn táwọn ní fi ṣe kí ni jàmá, wọn ní fi súnmọ́ ibẹ̀. Wa mimma yu'inu al-mu'min ala an-najati min shu'umi al-ma'siyah. Nínú tí ó fẹ́ padà mú ẹ̀dá gan tí ó fi jìnnà sí ohun tá a mọ̀ níwọ̀ ẹ̀ṣẹ̀, ìyẹn jọ lẹ́yìn àwọn èyí tó ti ṣe kí ni tó ti ṣe àbí èyí tó fẹ́ ṣe tó wà wájú ẹ̀ jàmá. Al-khawfu min muhakkirati dhunub wa qad hadhara minha Rasulullahi sallallahu alayhi wa sallam wa daraba laha mathalan baligan faqala iyyakum wa muhakkirati dhunub. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa ní àpèjúwe jàmá, fa innahunna yajtami'na ala rajul hatta yuhlikna hatta yuhlikna hatta yuhlikna. Àáfàá sọ fún mi pẹ̀lú yín pé ní ohun tí ó tún ran mùsùlùmí lọ́wọ́ láti fi kó yọ kóńbi ohun tá mọ̀ ní ìwà ẹ̀ṣẹ̀, òun ni pé ẹ̀dẹ́ ènìyàn gbọ́dọ̀ bẹ̀rù àwọn ìwà pẹ́ẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ kẹ́ẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́ mùsùlùmí gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀. Muhakkirati zunub ayé sagairi dhunub, ó gbọ́dọ̀ bẹ̀rù àwọn ìwà pẹ́ẹ̀pẹ́ pẹ́ẹ̀pẹ́ jàmá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì padà pè mí ọ pẹ̀lú rẹ̀, ó pè wá sí àkíyèsí ní pé ká ṣọ́ra fún tamà ní àwọn ìwà pẹ́ẹ̀pẹ́, nítorí pé àwọn ìwà pẹ́ẹ̀pẹ́ yìí òun náà ni ó mọ kójọ díẹ̀ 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 títí ló fi wá lọ pa onítọ̀hún, ló pa òun, ló sọ onítọ̀hún di olórí burúkú níwájú Ọlọ́run. Ọlọ́run o, má sa ìyàwó kó bí ohun tamà náà àwọn ìwà pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́ o, má ṣe ni ohun tó jẹ́ aburú fún mi pẹ̀lú ẹ̀ jàmá. Wa inna Rasulullahi sallallahu alayhi wa sallam daraba lahunna masalan kamathali qawmin. Ànábì wa Muhammad ó tún padà fún alápèjúwe àwọn ìwà pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ká lè jìnnà sí. Islam padà pè mí pẹ̀lú ẹ̀sà àkíyèsí. Tá a bá ń sọ bẹ́ẹ̀, kì í ṣe pé àní ṣe, àmọ́ a máa ṣọ àní mo bọ́ sí ní pípọ̀ ọgbà jàmá, nítorí àti káyà kan fún wa níbẹ̀ jàmá nípẹ̀ ìbílẹ̀ wáàsí wa jàmá. Kì í ṣe pé àní ṣì wà àníwọ̀ ẹ̀ṣẹ̀, àmọ́ kó mọ̀ jẹun tí ó mọ̀ rẹpẹtẹ pípọ̀ pípọ̀ nígbà ṣe bá ní ká mọ́ ń gbé ẹ̀ṣẹ̀ ńlá ní ká jìnnà sí, ká mọ́ ṣe kéke. Ìrọ̀ o, ìyọ̀ ọmọ ìyá mi, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ìwọ wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó fún wa ní àpèjú àwọn wà pẹ́ẹ̀pẹ́ yìí tá a mọ̀ ṣe, àwọn wà kéèkì, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́ pẹ́ẹ̀pẹ́ tá a mọ̀ ṣe. Ànábì ní àpèjú ẹ̀ dàbí ohun tá a mọ̀ ní ìjọ kan ni. Nazalu bi ardin fala, wọ́n ń sọ̀kalẹ̀ sí ohun tá a mọ̀ ní ibì kan tó jẹ́ bí désert jàmá, apápá kan jàmá. Fàhọ́dọ̀ tọ̀ ní alqawm, ó di pé wọ́n fẹ́ jẹun jàmá, wọ́n fẹ́ sọ oúnjẹ. Fàjàlá rajulu yaji'u bil 'ud, gbàtà fẹ́ jẹun wọ́n sà sí oúnjẹ. Èèyàn kan dìde, ó mú igi wá. Eléyìí dìde, òun náà mú igi wá. Ọ̀hún dìde, òun náà mú igi kékeré kan wá. Tàmẹ̀dún dìde, òun náà mú igi kékeré kan wá. Ẹni òsì dìde, òun náà mú igi kékeré kan wá. Ẹni wájú dìde, òun náà mú igi kékeré kan wá. Ẹ̀rín pé igi yẹn tí wọ́n ń padà wá mú wá, òun ni wọ́n á fún ní iná ní ó lè fi ṣe ohun tamọ̀ ní oúnjẹ tí wọ́n fẹ́ jẹ. Igi tí ohun tamọ̀ ní ẹni wájú mú wá yẹn nìkan kò lè ṣe oúnjẹ. Ẹni tó wà lẹ́yìn igi tóun nìkan mú wá jẹ̀mọ́, igi náà lè ṣe kí ni, kò lè ṣe oúnjẹ. Bí ìbá ṣe gbégbà tí wọ́n mú ọ̀tún tí wọ́n mú wá, wọ́n mú òsì wọ́n mú wá, wọ́n sáà mú wá lọ́tún bẹ́ẹ̀ ló fi dín gbé kí ni jẹ̀mọ́, ó fi dín gbé wọ́n lè padà dáná fi jẹ oúnjẹ, wọ́n lè fi ṣe oúnjẹ. Òun náà ni nígbà tí ẹ̀dẹ́ ènìyàn bá ń wọ àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ kéèké, ní sọ wọn padà fún ẹ ní àdán, ní fún ẹ ní dọ̀mọ́, ní fún ẹ ní sèrètí ń gbé èyí ní ò ṣe kankan, Èyí ní ò ṣe kankan, èyí ní ò ṣe kankan, èyí ní ẹ̀ṣẹ̀ kéèké ni, kò sáyé ṣẹ̀ṣẹ̀ ńláńlá, àyè kò ṣe wàhálà, èyí ní Ọlọ́run bá bá kẹ́ni. Òun náà ni ó mọ̀ pọ̀ títí ló padà sọ ohun tá mọ̀ ní onítọ̀hún, ló sọ di ohun tá mọ̀ ní ohun tí ó jẹ ẹni ìyà àti ẹni ìbáwí, ló jẹ ẹni olóró, jẹ ẹni tọ́ba mi ó padà jẹ́ ń yà nítorí ohun tá mọ̀ ní ojú kékeré tí fi ń wo àwọn ìwà ẹ̀ṣẹ̀ yìí jàmá. Wa qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam sọ fún ohun tá mọ̀ ní ìyá wa tí ń jẹ́ Aisha radiyallahu anhu, ẹ̀yin sọ pé ya Aisha, ìyáàkì ìyáàkì wa muhaqqaratil a'mal, ní pé ó dọ̀wọ́ rẹ̀ pẹ̀lú ohun tá mọ̀ ní àwọn iṣẹ́ pé ká máa fojú fi rí àwọn jẹ́ pé o, fa inna laha minallahi taliba, ìtòyìn pé ọba mi Allah ló padà béèrè lọ́dọ̀ wa lérí ohun tí a bá padà gbé ṣe níbi àwọn ìwà yíyà máa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò sì tún yẹ wa khatama nabi sallallahu alayhi wa sallam fi hajjatul wada'. Nígbà tá nàbí wà ní ohun tá mọ̀ ní hajjatul wada', èyí ni Hajj tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe níkẹyìn tí fi ń dágbére fáyé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì tún padà wà pè á sí àkíyèsí ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ nínú Islam ní pé kí ni ala inna shaytana qad aisa an yubada fi baladikum hadha abadan walakin sayakunu lahu ta'atun fi ba'd ma tahtakiruna min a'malikum fayarda biha. Ànábì wa Muhammad sọ fáwọn sàábé ìfi ń jẹ́ àkọ̀rọ̀ fún mi náà pé ẹ gbọ́ o, àṣetá nímọ̀ ti kọ́ agara báyìí o, ní pé kí ni ẹ tún ń ṣe ẹlòmíì lẹ́yìn Ọlọ́run nílùú tí mo wà ní kíńjìnú Mọ́kà. Nítorí pé lásìkò Ànábì Muhammad ó padà kó gbogbo òòṣà tí wọ́n ń lò tí wọ́n ń sìn, ó kó gbogbo ẹ̀kọ́ lu Mọ́kà, kò sí òòṣà kan Mọ́kà jàmá. Ànábì wa ni ẹ wá gbọ́ o, àṣetáni ọmọ ti kó agara báyìí o, níbi pé kí ni ẹ tún padà sin ọ̀kan mi, ẹ tún sì kan mi lẹ́yìn Ọlọ́run ọba, ó ti wàhálà ti bá báyìí. Walakin sayakun, àmọ́ o, ibi tí ẹ padà mọ́ tẹ̀lé òun náà ni àwọn ẹ̀ṣẹ̀ kéèké tẹ́ ẹ máa ṣe, àwọn ẹ̀ṣẹ̀ kéèké tẹ́ máa ṣe, àwọn ẹ̀ṣẹ̀ kéèké tẹ́ máa ṣe lọ́tùn tẹ́ máa ṣe lọ́sì, léyìí tí yóò á padà wá pọ̀ jàmá, léyìí tí ó máa dùn tàmánà ṣètàn ló máa dùn nínú. Nítorí pé òun ti ní pé nígbà tẹ́ bá ti ṣe kéèké yìí, tẹ́ ń ṣe kéèké yìí, tẹ́ ń ṣe kéèké yìí, ló wà padà di kíni jàmá, ló di ńlá. Tó bá padà di ńlá jàmá, ṣé nígbà tí yẹn bá ti ń sin òòṣà tẹ́lẹ̀ jàmá, tí yẹn sì kan míì, ó fẹ́ fi yọ̀yọ̀ kó lórí ìlànà Ọlọ́run ni láti sọ ohun tó lè délé burúkú ẹni ìyà lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ o, òun ò tún síbẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀ nísìnyí pé òun wá wá ohun tamọ̀ láwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ̀pẹ́, àwọn èèyàn mọ̀ kéré, ọmọ kéré ẹ̀ jàmá, nígbà èyí ò ṣe kankan, òun náà nísìnyí ṣe lọ́rọ́ jàmá, èyí ò ṣe kankan, àwọn ẹ̀ṣẹ̀ kéèké ni ó wá pọ̀, pípọ̀ yóò wá padà pa onítọ̀hún, ló pa òun lọ́dọ̀ Ọlọ́run ọba. Kọ́lọ́run là wá ilà ohun tamọ̀ níyà àṣetọ́n. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹ wá jẹ́ kí mi pẹ̀lú ká dúró. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní ẹ̀yà dúró pẹ̀lú ẹ̀mí ara wa, káà náà wá wò nínú tamọ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀ péèpé tá à ń padà kó sínú àwọn ọjọ́ wa jàmá. Ẹ̀ á rí pé kí ni wasayara al-insanu nafsahu, yara al-insanu nafsahu wa qad jama'a tudan aziman min muhaqqirati zunub. Tí ẹ̀dẹ́ ènìyàn bá wò, á rí pé pàápàá Alhamdulillah, ọbọ̀kùn bí ẹ̀ṣẹ̀, ọbọ̀kùn bí ẹbọ, ó sì ṣẹ̀ṣẹ̀ ńláńlá, àmọ́ àwọn kéèké, àwọn ẹ̀ṣẹ̀ kéèké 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 yìí òun ló pọ̀. Èyí ọ̀pẹ́ ni lọ́ba yẹ ẹ, lọ́ba pọ̀ rí ẹ, ẹni tó ṣe kí ni ó lò ní tàbòsí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan. Gbogbo àwọn nǹkan òun ni ó wá pọ̀ jàmá lórí ẹrú. Tó bá padà á pọ̀ lórí ẹrú, ló wá sọ ohun tá a mọ̀ ní ẹ̀ṣẹ̀ òun ló sọ di nǹkan ńlá. Tó bá sọ di nǹkan ńlá ńkọ́ jàmá, nǹkan ńlá, ẹ̀ṣẹ̀ ńlá ẹ̀ ni ó wá padà pọ̀ onítọ̀hún, ló padà pa òun lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ abẹ́ Ọlọ́run, àsádi Ọlọ́run ọba Ọlọ́run, èyí tá a wà nínú ẹ̀ṣẹ̀ tá a bọ́ sí, èyí tá a bọ́ sí ní tá a mọ̀mọ́ fi bọ́ sí ni, èyí tá a ṣe tá a fi kó sínú ẹ̀ṣẹ̀ ni, èyí tá a ṣe ń kọ̀rọ̀ ni, ọlọ́mọ́sà mójúkó náà ṣe mí pẹ̀lú yín. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Nínú àwọn nǹkan tá a lè mọ fi tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fi pàdé àgbà tẹ̀sẹ̀ bá pọ̀ jàmá, òun náà ni àwọn àdúrà astaghfirullah, astaghfirullah, kàbí astaghfirullah wa atubu ilayhi, kàbí allahumma inni zalamtu nafsi zulman kathira fala yaghfiru dhunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim, kàbí bẹ́ẹ̀ kọ́ sayyidul istighfar, allahumma anta rabbi la ilaha illa ant khalaqtani wa ana abduka wa ana ala ahdik wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya Wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Tàbá pọ̀ nínú àwọn àforíjì, a sì rí pé ló jẹ́ sábàbí oríire fẹ́mi pọ̀ lóyún níbi àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣe tàbí èyí tí wọ́n ṣe lé wa lọ́rùn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.